Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa o. Ẹ̀yin ìyá mi, bàbá mi, mo kí yín nílé lóko lọ́nà lẹ́yìn odi o, wípé ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káàsán lásìkò tẹ́ ẹ bá fi ń gbọ́ wa. Yorùbá Nation wa náà ni o. Onto this channel, no retreat, no surrender. Ǹjẹ́ ẹ ti gbọ́ pé ṣe rí àwọn ìpàdé òru lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìpàdé òru èyí tó lọ tí àwọn lọ́balọ́ba ṣe? Bẹ́ẹ̀ ni o, ìròyìn tún fi tó wa létí pé ajínigbé wọ́n tún jí èèyàn gbé. Bẹ́ẹ̀ ni o, ọwọ́ dẹ̀ tẹ̀ wọ́n. Bẹ́ẹ̀ ni ọwọ́ bá àwọn ajínigbé kan ní ilẹ̀ Ìjẹ̀bú, nílùú Ìjẹ̀bú, ọwọ́ bá wọ́n. Èmi ti sọ fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé gbogbo ọmọ Yorùbá ti jíṣẹ́. Gbogbo ọmọ Yorùbá, bó jẹ́ ẹ̀yìn lẹ fẹ́ gbà, bó jẹ́ wájú lẹ fẹ́ gbà, we are all fully ready fún yín. We are fully ready. Bọ́lọ́run ṣe ń gbè wá níjà náà, lọ́run tún ṣe ń fọwọ́ tọ́ àwọn èèyàn. Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run tún ti ń fọwọ́ tọ́ àwọn ẹnìkan dìde tó jẹ̀jẹ̀ yìí pé òun gan lára gan sìn? Ẹ ti mọ̀ pé Ọlọ́run ti lànà Yorùbá Nation lẹ̀. Mo ní kí n tún sáré fìyẹn gbé yín débẹ̀ ni o, bóyá ẹ ò kò tí ì mọ̀. Mo ní kí n gbé yín débẹ̀ lọ́wọ́lọ́wọ́ bó ṣe ń lọ. Ṣé ẹ rí? Ṣé ẹ mọ̀ pé àwọn set of people, àwọn set of, mo ní kí n gbé yín débẹ̀ pé àwọn set of people míì ti jáde. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ wípé àwọn kan tún ti jáde báyìí báyìí tí wọ́n tún ju tàwọn Boko Boko lọ, tí wọ́n tún ju tàwọn Boko Haram lọ. Kódà pẹ̀lú ìròyìn tá a gbọ́ ni pé àwọn Boko Haram gan wọ́n ń to tọ́ọ̀nù lẹ́yìn àwọn ará bíi ni, wípé tí wọ́n gan tún lè ju Boko Haram lọ. Bẹ́ẹ̀ ni, tí wọ́n ó lè ju Boko Haram lọ. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ ti wà careless, tẹ́ ń sápátá, tẹ́ ń sápátá, tẹ́ ń sá síta, dẹ́ẹ̀dẹ́ mìíràn o, ẹ lọ wà careful báyìí báyìí báyìí. Ẹ lọ ṣe é mọ̀ pé kódà òyìnbó gan ti kọ́ Yorùbá, kódà wọ́n ti mọ Yorùbá sọ dáradára. Ẹ rí bọ̀bọ̀ yìí bó ṣe ń sọ Yorùbá yẹn clearly, tó ṣe ń sọ Yorùbá yẹn clearly. Ṣé ẹ lè sọ pé lèyí, ṣé ẹ lè sọ pé kò ṣe pé kò ṣe ọmọ Yorùbá? Ó lè sọ, ó ti ń sọ Yorùbá yẹn clearly tí Yorùbá yẹn sì ń lọ mọ́ránmọ́rán ní ẹnu ẹ̀. Àṣé kò sẹ́ni tọ́lọ́run ò lè lò, kò sí ẹni tọ́lọ́run ò lè lò fi ṣiṣẹ́ o, kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Àbí Ọlọ́run tó lo bàbá Ọbásanjọ́, Ọlọ́run tó lo bàbá Ọbásanjọ́ náà ti ń lo eléyìí náà, ó ti ń lo eléyìí náà fi ṣiṣẹ́ báyìí. Àbẹ́ẹ̀rí bóyá ń sọ Yorùbá tí Yorùbá ń dán mọ́ránmọ́rán lẹ́nu ẹ̀. Òyìnbó ni o, kò ṣe Yorùbá rárá. Kódà ọmọ yìí fi jẹ́ kó yé wa wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun ò fi bẹ́ẹ̀ fi ara sí ti Yorùbá, bóun ti ń kọ láti bí ọdún kan sẹ́yìn sẹ́yìn. Yorùbá tí wọ́n ń sọ tó ń dán mọ́ránmọ́rán lẹ́nu tiẹ̀ yìí ní òyìnbó ń fagídí kọ́, tó dẹ̀ ń rí pé òun mọ̀ ọ́. Ó ní báyìí òun ti wá kọ́ Yorùbá, òun ti mọ Yorùbá o, débi pé láti bí oṣù 4 sìn lòun ti ń rí pé òun lè sọ Yorùbá tó dẹ̀ máa dán mọ́ránmọ́rán. Ṣùgbọ́n ká má parọ́, ó gbìyànjú, ó gbìyànjú, ó gbìyànjú. Lọ́mọ tí ò ń ṣọmọ ilẹ̀ wa ló ń sọ Yorùbá tó ń lọ fatafata lẹ́nu, tó ń sọ Yorùbá dáadáa báyìí. Èyí tó jẹ́ Yorùbá lẹ́ba tó jẹ́ ọmọ ilẹ̀ wa gan, èèbó ní kura. Junior, stop it. A lè gbọ́kọ́ sọ ọmọ ní orúkọ ọmọ Yorùbá gidi mọ́, àfi bíi Junior, Nelson, Wilson, bí gbogbo àwọn nǹkan tí ò necessary orúkọ èbó. Ẹ jáde kí ẹ wá wo ibi tó èbó gan ti value àṣà. Ṣùgbọ́n o, n tó ṣe pàtàkì jù ni pé bàbá ọmọdé ọmọ Ọ̀yọ́ ni, bàbá ọmọdé ọmọ Ọ̀yọ́ ni, ṣùgbọ́n Amẹ́ríkà ni bàbá ẹ̀ bí sí. Ọmọ Ọ̀yọ́ pọ́nbélé ni bàbá ọmọ yìí, ṣùgbọ́n ó ń sọ Yorùbá, tó ń gbìyànjú àti kọ́ Yorùbá wípé sẹ́ mo gbọ́dọ̀ mọ èdè bàbá mi. Kódà bí àwọn ọmọ wèrè tìsín, àwọn ọmọ pa ọ̀ tó jẹ́ pé àti mọ wọn ò lè sọ èdè Yorùbá tí ó jẹ́ abínibí wọn. Èèbó ni kúrà, èèbó ni. Ara àwọn ìpàdé táwọn lọ́balọ́ba ń ṣe rèé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa ò mọ àṣà wọn, ò ṣẹ̀ṣẹ̀ lè ṣèdè tí wọ́n fẹ́ máa ṣà ká má tí wàá sọ pé wọ́n fẹ́ mọ ìṣe. Ẹlòmíì gan Yorùbá ògèrè gan ló gbọ́, kò gbọ́ Yorùbá délẹ̀délẹ̀, kò gbọ́ Yorùbá ìjìnlẹ̀. Bó o bá fi Yorùbá pa òwe fọ́lòmíì.
Ṣe ni yóò bí ẹlẹ́mẹ̀árùn pé kí ló sọ, kí ló sọ. Ṣé ẹ mọ̀ pé àwọn military, àwọn sójà, àwọn ọlọ́ọ̀ sójà Nàìjíríà, wọ́n ti fún wa ní information kan. Information kan ti jẹ́ kó yé wa wípé àwọn confam agbésùmọ̀mí, àwọn agbésùmọ̀mí tó tún ya wèrè gan-an, wọ́n ti ya bọ́ta wá o. Àwọn agbésùmọ̀mí tó ti sínwín, wọ́n ti ya bọ́ta láti Niger. Láti Niger làwọn eléyìí tún ti ya wá o. Ṣé ẹ ti rí o? Tójú tìyẹ́ ni àparò fi ń ràn o. Gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ dákun o. Ṣé ẹ rí i pé àwọn ará bíi wọ́n tún ti lọ upgrade, wọ́n tún láwọn eléyìí wọ́n ń bẹ́ boko bẹ́ lẹ́yìn wọn ni o. Ṣùgbọ́n Sokoto báyìí ni wọ́n gbà wọlé, Sokoto ni wọ́n ti kọ́kọ́ dé. Kódà gómìnà ìpínlẹ̀ Sokoto gan ti pariwo síta, ó ti ké gbàjarè pé àwọn of new set míì tún ti jáde o, títí wọ́n tún lé ju bókobòko lọ. Ẹ wo, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́ nǹkan táwọn èèyàn sọ. Yorùbá Nation, no going back. Kí ẹ bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Káàbọ̀ sí orílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation á gbè wá o. Yorùbá Nation, no going back, no second amalgamation. Gbogbo re amalgamation tí wọ́n fẹ́ ṣe yẹn, Ọlọ́run ò ní fún wọn ṣe o. Ọpẹ́ o, ó ti pẹ́ tí Yorùbá ti ń jẹ̀yà bọ̀, àfi àsìkò tí Ọlọ́run fẹ́ dé wa ládé lélẹ́yìí. Ẹ jẹ́ ká gbárùkù kí a gba Yorùbá Nation wa. Ó dẹ̀ ti pẹ́ gan tí àwọn Yorùbá ti máa ń kẹ́ran mérò. Òun lọ̀rọ̀ àwọn wèrè Fúlàní. May God Almighty continue to be with us. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ṣé. Ẹ like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ ó yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni àwọn ọba ti ṣèpàdé yẹn ní òru. Ṣèbí Yorùbá ni gbogbo wa. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, Yorùbá ni gbogbo wa o. Ọkàn mi ń sọ bẹ́ẹ̀ fún wa pé ìjọba Nàìjíríà ní kí wọ́n má dá wa lóhùn. Bẹ́ẹ̀ ni o, pé kí wọ́n má dá wa lóhùn. Ṣùgbọ́n àwọn ọba wa gan ò jẹ́ ṣe bẹ́ẹ̀, wọn ò jẹ́ ṣe bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, nítorí Tinubu fẹ́ ṣe ọdún 4 mìíràn. Ẹ̀ ṣé yẹn la fi wá lọ kó àwọn míì wọ̀n wá ní ọdún 4 mìíràn, àwọn new set. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation ló lè ṣe, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni o, ẹnikẹ́ni tí ó bá dá ìlọsíwájú Yorùbá Nation dúró nítorí ìjẹkújẹ ti ara wọn, bẹ́ẹ̀ ni Ọlọ́run á pa wọ́n run ní o, tọmọtọmọ wọn. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún. Láàfin sọ fún yín wípé ó dàbọ̀.